Council àwọn rà fún council méjèèjì ₦2 million.
FM, Apete Ibadan. Please, what do we have here?
My name is Chief Dauda Adebola Adediran, known as Dauda Jabbar.
Mo kí Sẹ́nitọ́ Olúwa Sọjí Àkànbí káàbọ̀ síbí ọ̀kan lọ́mọ of Ìbàdàn.
I'm the vice president of Oluyole Social Life, the club that produced the PG presently.
Ní báyìí,
Childhood friends for more than 5 decades, started together and through thick and thin to become what we are today.
àhà, ṣé ìbọn wá gbowó lọ wá àgbẹ̀wò sílẹ̀tì ni? Ṣé màá tàṣí lọ́wọ́ Methodist Nàìjíríà ni?
Thank and I bless God for the memories of the late celebrant, whom I would have loved to be around today, seeing that Chief Adewole is doing wonders.
Ó bàbá ti fi lé mi lọ́wọ́, wọ́n lè mọ́ta, wọ́n lè mọ́sọ̀ síta. Ìgbà Olúyọ̀lé fẹ́ lòdì. Ẹ̀yin lè wà lẹ́gbẹ̀ẹ́ mi ni, ẹ̀yin lè wà lẹ́gbẹ̀ẹ́ mi.
In childhood days, we normally call him Young Lord, because that's what he wanted to be.
Tí bá ti pẹ̀lú pé ìta sí ó lè dìjà. Ẹ̀ẹ́dọ̀ dìjà ọ̀ya.
He dared the teaching, the legal came back to legal profession. And I'm happy for him today because he's now an accomplished legal practitioner.
500. Tó ìgbà Olúyọ̀lé lórúkọ kábíyèsí ₦500,000.
Having two of profession.
Wọ́n ní abala kejì.
He has one of the biggest chambers in Ibadan, and we are waiting his conferment of SAN sooner than later. He was never born with a silver spoon.
Ẹ̀rọ
He wangled his way, determination, forwardness, dedication.
wọ́n gbèdé, wọ́n gbèdé. Ẹ jẹ́ kí n máa lọ sí ọ̀dọ̀
He was one upon a time a
àwọn aṣojú ààrẹ mùsùlùmí.
later
Wọ́n ní wà
national legal adviser, and presently substantive President General, running the second term.
lọ́dọ̀. Mo rò pé ààrẹ ti rán wọn jẹ́ síbí.
And during his tenure, the achievements, the new palace was
Ààrẹ mùsùlùmí Architect Azeez
proposed,
àti Ibà Olúyọ̀lé.
constructed, and commissioned. Many other local programs were during his tenure. But like I said earlier on, I would have loved the two parents, Rafiu Adewole and Mama Umani Adewole, but God knows the best.
Mọ̀ ń bọ̀ lọ́dọ̀ bàbá mi Bóbá Architect Bámidélé Samson. À ń bọ̀ wá.
So at 70, we are thanking God for him, for sparing his life. We have run very, very, very many risks in life, oh, and I'm happy to say today we are happy for Sule Adewole.
Ọ̀yà ọ̀nà. Lórúkọ ààrẹ 1 million.
Thank you very much.
Kọ́pì lónìí
May God grant Baba and Mama eternal rest. What do you have to say to the audience that are here today? What would you tell them to emulate their lifestyle?
The turnout today is an offshoot of his benevolence, of his ability,
20 copies. Mo kí alága Alájọlú local government ọ̀rẹ́dọ̀ Kamorudeen Mọ́dàṣírò Sàkóyè àti ọ̀rẹ́dọ̀ Emmanuel Akíntúndé APC of the Lagelu State Constituency.
and of his composure. He could do anything to make people happy. A very philanthropist. The little he has, he normally and is honest to a fault.
Ẹ wá bá mi lọ sọ́dọ̀ bàbá Architect Samson bàbá
What he believes that if you want to deal with Adewole, you must have superior argument before you can bow down for him. The moment you the superior argument
Bámidélé Bóbás, ẹgbẹ́ tó máa lọ sọ́dọ̀ bàbá
anywhere. Just trust honesty and dedication.
ààrẹ council ₦1 million.